Ọjọ́ tí Nàìjíríà ó da níjọ́ tí abáríjọba tó dijú mọ́ rí, tó ní gbogbo wa tá ń bẹ níjọba, tí a bá múná lọ, ẹni tó bá jẹ́ ẹni tó dipò òṣèlú mú, tó bá tan jẹnẹrétọ̀, ẹ̀wọ̀n ọdún 10 ni.
Allah.
Ìjọ náà lẹ́rìí pé náà ò ní kú mọ́. Ó ti jọ́ tá a bá tó ṣòfin pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lọ́sípítù, fámìlì yín tó bá sì kẹ́ ẹ̀ gbọ́dọ̀ gbé lọ bòmí, ibi iná ibi ò tí ń gbowó ni ó gbé lọ. Kì í ṣe news mọ́ pé Buhari kú, ìyẹn ti lọ. Àmọ́ ẹ̀kọ́ wo la rí kọ́ lára Buhari? Ẹ̀kọ́ wo ni ìran Yorùbá yẹ ká mú? Ah, ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ó yẹ máa dọwọ́ bojú báyìí ni, aláìní tìjú nìyí. Látara kú Buhari, ẹ̀ ní tìjú kọ́bọ̀. Anábì dẹ̀ ti sọ fún wa pé idha lam tastahi fasna ma said. Tó o bá ti ní tìjú, gbogbo tó bá ti wọ ni o mọ̀ ṣe. Tó mì ń pẹ́ ni tí ò ní tìjú, kò sí tí ò lè ṣe. Buhari ti wáyé, Buhari ti lọ. Ó ṣe dáa, kò ṣe dáa, ìyókù kù sọ́dọ̀ Ọlọ́run. Ó ṣe dáa, kò ṣe dáa, látara kú Buhari ńlá lèmi ti rí pọ́ìntì kan mú. Ọ̀rọ̀ anábì tá anábì ti sọ tipẹ́ nífa.
Sallallahu alayhi wa sallam.
Ààrẹ ni tó rán Buhari létí àdìfì yẹn nígbà tó fẹ́ contest. Abu Dharri radiyallahu ta'ala anhu. Òun lànàbì sọ fún. Ó rí pé ànábì yan àwọn èèyàn láti lọ sọ lórí ìlú, láti lọ darí ìlú. Ló wá wo Abu Dharri náà. L'Abu Dharri bá sọ fún ànábì, ọlá ànábì ó mọ̀ pé Ọlọ́run fún mi ní ọpọlọ tí mo fi lè gbé nǹkan. Jẹ́mi náà ò lọ sin lọ́hùn lára àwọn èèyàn, jẹ́ ń lọ control. Ànábì ní ya Aba Dharri.
Ya Aba Dharri.
Innaka da'if.
Innaka da'ifun wa innaha amanatun. Wa innaha yawmal qiyamati khizyun wa nadamatun. Illa man akhadhaha bihaqqiha wa ada alladhi alayhi fiha.
Ànábì ní ya Aba Dharri. Oh ye Abu Dharri, innaka da'if. You are already weak. You are now a very weak man due to old age. Ìrẹ́ Abu Dharri tó ló fẹ́ lọ sọ lórí, bó o ṣe lè control nígbà tó young, ó lè control bẹ́ẹ̀ mọ́ tágbà bá ti dé. Innaka da'if, àgbà ti dé.
Wa innaha amanatun.
Ó ti weak. Ká lọ sí olórí èèyàn láyé, fa innaha amanatun. It's a trust before Almighty Allah.
Wa innaha
Láti lọ sọ lórí trust kan ní.
Khizyun wa nadamatun.
Ẹni ó bá lọ sọ lórí tí ó bá rí ṣe tàbí ń ṣàbòsí fún yàn lábẹ́ rẹ̀, khizyun wa nadama. Ìdójútì ńlá ni lọ́jọ́ gbèǹde kìyàmà.
Illa man
Àbámọ̀ bú ni lọ́jọ́ gbèǹde àlìkìyàmà. Ó mọ ní ìrẹ́ Abu Dharri. Àyà tó wà ní Al-Qur'an tọ́lọ̀ ní ọjọ́ kan la fẹ́ gbé àmánà pé ta ni ó darí ayé. A pé àwọn àpáta, ẹ wá lọ darí ayé. Àpáta ni mi ò lè ṣe. A pé àwọn odò, ẹ wá darí ayé. Wọ́n ní àdánwò ní kéèyàn jẹ́ adarí. Fa amala ali insan innahu kana zaluman jahula. Ènìyàn lọ tẹ́rí sí i. Ènìyàn ní máa kọ̀ǹtró ayé. Ah, Ọlọ́run ní tẹ́nìyàn bá jẹ́ni tó máa ti ń bẹ́ ń bí kó jẹ́ adarí ayé ni kò ní dánwò.
Allah.
Buhari ṣèjọba ní 1983 to 85. Ọwọ́ ọdún 2 yẹn ó dàbí ìgbà tẹ́nìkan ò ṣèjọba rí lórílẹ̀‐èdè. Because the man was very agile. Àláfíà ń bẹ, egungun ń bẹ, ọpọlọ sharp. Nǹkan mẹ́rin ní determine star oríire ẹ̀dá láyé. Tí kan bá ti yẹ kúrò nínú mẹ́rẹ̀ẹ̀rin, oríire yẹn lè má perfect mọ́.
Allah.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share, ẹ share jìnnà at least 10 10 times. Ẹ bá mi like, ẹ bá mi comment. Àkọ́kọ́ tí ń determine oríire ẹ̀dá ni time. Bí kádàrá ṣe ṣe lórí ẹ̀dá, time tí kádàrá yẹn ó sọ̀kalẹ̀ òun là kọ́kọ́. Bọ́lá ń bá fẹ́ gbé kádàrá bú fòrú lórí ẹ̀dá, time yẹn ni ó miss. Tó bá miss time yẹn, àpèjọ oríire yẹn lè fò lọ, àbí orí burúkú yẹn lè fò lọ. Bẹ́ẹ̀ bá tún miss time, ó lè miss oríire tí ń bẹ lára time yẹn.
Torí gbogbo kádàrá ń bá time rìn ní. Ó ní kádàrá tá a build fún kálukú pé tó bá jẹ́ pé time báyìí ni yóò mú, tó bá jẹ́ pé time báyìí ni kò ní mú mọ́, torí pé ó ti kúrò nínú kádàrá ẹ̀, kíní yẹn ti move on, tàbí kò sínú kádàrá ẹ̀ tẹ́lẹ̀, á dìlé oríire yẹn torí kó lè bàbá.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì n ti ń determine kádàrá, ó láàyè tí nǹkan yẹn ó ti ṣẹlẹ̀. Oríire ọkàn ẹnìkan láàyè báyìí, tó bá lè wà láàyè yẹn ní time báyìí, oríire yẹn sọ̀kalẹ̀. Tí ò bá lè sí láàyè yẹn, oríire yẹn lè má dé. Ẹlẹ́ẹ̀kẹta, òní ta ni ẹni tí ó ta lẹni tí ó dúró pẹ̀lẹ́ nìyẹn, àwọn tí wọ́n jọ ṣe alájọṣepọ̀. Alájọrìn láyé ń kórí burúkú báyẹn, sì ń kórìíre báyẹn.
Allah.
Alábárìn láyé tí Buhari lò, Buhari, President Buhari tó fi rí oríire àkọ́kọ́ ṣe, Onítúndé Ìdíàgbọn. Star wọn jọ jọra wọn, ìràwọ̀ wọn jọ rìn pọ̀ láyé, ìrònú wọn jọra, action wọn jọra. Àwọn méjèèjì ń bẹ lọ́dọ̀, egungun ń bẹ lára wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni ẹni tí ó ṣe kinní yẹn gangan, ǹjẹ́ condition rẹ̀ ǹjọ́ gbé ní tó fẹ́ ṣe yẹn? Tí kan nínú mẹ́rẹ̀ẹ̀rin yẹn tó bá yẹ, kádàrá lè yẹ o.
Allah.
Especially time. Bí time bá yẹ, kádàrá lè yẹ. Ìyẹn ló fà á tó jẹ́ pé tí aeroplane bá fẹ́ fò, wọ́n á study weather, wọ́n á wò wípé ṣé ò sí atẹ́gùn burúkú kan tí á jáde ní time kan. Àwọn èèyàn mi kan lọ sí àjì lọ́dún kan, mo wá rí i pé out of rushing, òjò ń rọ̀ lọ́wọ́, l'aeroplane yẹn ń gbéra. Mo wá bi ọ̀kan nínú àwọn ọ̀gá aeroplane pé, ha, ṣé n tó risky kan lẹ́sẹ̀ yìí, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé thunder, àrá kò gbọdọ̀ sápà díẹ̀ nígbà tí ń lọ sókè tàbí tí ń bọ̀ wálẹ̀? Ó ní tá àrá bá máa sá pẹ̀lú òjò tó ń rọ̀ yìí, ó ní bá àrá bá máa wá àtọ́, ó ní 30% ní possibility àrá tí ó bá dẹ̀ máa wá, ó dẹ̀yìn 30 minutes tó plane yóò ti lọ, yóò ti kọjá bọ́ sókè. Bí ó bá tiẹ̀ sá, kò lè bá.
Allah.
Bọ́rọ̀ kádàrá Ọlọ́run ṣe rí nìyẹn. Ire lẹ́sàn, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn.
Èyí tó bá lè ṣe nínú méjèèjì,
ẹ̀san ké àdá lórí ọmọ.
Buhari ṣe dáa, kò ṣe dáa, ó kù sọ́wọ́ Ọlọ́run.
Allah.
Ẹ̀yin olóṣèlú tẹ́ kù láyé, ǹjẹ́ lérò pé ǹjọ́ ẹ bá kú tàbá dánwò kan bá kàn yín, àwọn èèyàn ní máa jó kiri ń títì báyìí? Lóòótọ́ ni Islam tako ká máa yọ ẹni tó bá kú. Ìwà àwọn èèyàn nígbà míì á máa determine tí ó ṣẹlẹ̀. Ẹnìkan ti kú rí tí wọ́n ti sin òkú ẹ̀, tí àwọn èèyàn dẹ̀ kó òkú tán lọ sọ sáré rẹ̀ lóko. Nítorí burú ni ká máa yọ òkú, má fi kú yọ̀ mí, gbogbo wa là ń lọ ọ̀run.
Allah.
Àmọ́ kó ń kálukú yẹ̀wò ọwọ́ rẹ̀ wò, ǹjẹ́ wà tó wù, ǹjẹ́ wà àdúrà ni àbí wà ìpè? Buhari ṣèjọba àkọ́kọ́ nígbà tó lálàáfíà. Anábì ní ya ìrẹ́ Abadari, ya Abadari, innaka da'if, fa inna amanatun.
Wa inna yawmal qiyamati khizyun
Khizyun wa nadama. Ìyá Abudari, tó bá dọjọ́ gbèǹde kìyàmà, pẹ̀lú bó ṣe darúgbó kùjọkùjọ tó ló fẹ́ ṣèjọba yìí, ẹgbọ́n náà ṣe ẹsẹ̀ pé fáfíríkà ni. Bàbá kan mi rántí kọ́ńtì yẹn nítòsí Nàìjíríà, wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún lọ́sẹ̀ tó lọ ni, ń tẹ̀ párin báyìí ni. Bàbá Buhari yẹn nìkan kọ́ lọ jẹ́ aṣojú Nàìjíríà l'Amẹ́ríkà ńgbà tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bàbá yẹn ò lè rìn, wọ́n ń gbé rìn, ń tẹ̀ párin ni. Ìnákàdọ̀yìn, ẹni ó bá ti dàgbà, tó bá ti wí ìkẹfílẹ̀, onísẹ̀mí ìtagbàlagbà lè ṣe. Àmọ́ tó bá di àwọn ṣẹ́ ká ṣètò òlu, àwọn ó lójú ibi tí wọ́n lè pín àgbàlagbà sí tó lè wọ́ọ̀kì o. Áfíríkà náà láti ró lórí orílẹ̀-èdè kan tó ń sọ̀rọ̀ lọ́wọ́ tó dẹ̀ ń tọ̀ sára níta gbangba. Áfíríkà náà láti rí. Ya Abadari innaka da'if. Kí ló kó bá Buhari? Kí ló kó bá Buhari lórí ìjọba ẹlẹ́ẹ̀kejì? Àgbà ti dé. Buhari ti 1983 kọ́ leléyìí mọ́. Buhari ṣèjọba àkọ́kọ́, gbogbo òlú sheik, wọ́n ń pè ní Buhari jogbojogbo. Òun ló introduce Y, W A I, war against indiscipline. Ó kálukú bẹ̀rẹ̀ sí discipline rẹ̀.
Ọmọ Nàìjíríà wọn àmọ̀túmọ̀ ká queue. Ayé Buhari lámọ̀túmọ̀ ká queue. Ẹ queue, ó kálukọ́ sáré máa tó ni. Ayé Buhari ni wọ́n mú ẹni tó gbé drug tán fẹ̀yìn ẹ̀ tí àgbà nítorí pé ó gbé drug tán wá ń gbé ṣeré lónìí. Ayé Buhari ni wọ́n mú olórí báǹkì tó bá rẹ̀ lẹ́wọ̀n. Ayé Buhari ló jẹ́ pé tó o bá fẹ́ tọ̀, tó o bá ń tọ̀ sẹ́sẹ̀ títì, pàápàá jùlọ nípínlẹ̀ tí díyà wà lógùn State, ibi ò ti ń tọ̀ lọ́wọ́ lọ́lọ́pàá ó ti dúró lẹ́yìn rẹ̀. Bọ́ ọ bá ti ń tọ̀ tán báyìí, wọ́n máa já receipt ilé ọlọ́ọ̀ni. Bọ́ ọ bá ti lówó tọ̀sán ọlọ́nu. Ó mú ìjọba yẹn débi pé Buhari rẹ́rìn, ojú ò lé kankankankan ni. Lọmọ Nàìjíríà bá rò pé bí ní í ṣe fún wa tá a mọ̀ pé rere ni. Níjọba Babangida gbàjọba lọ́wọ́ Buhari, ọmọ Nàìjíríà bẹ́ jáde ni wọ́n ń jó, wọ́n ń jójú ẹ̀sìn tán mọ̀ pé ijó àdánwò làwọn jójó náà lọ.
Allah.
Buhari fẹ̀rín, Babangida ó fẹ̀rín ọ̀yàyà, ó fi kó wa lómi ọbẹ̀ jẹ, ó da gbogbo ẹ̀ délẹ̀ tán yányán. Òun náà gbìyànjú tiẹ̀, ó lọ. Àmọ́ kí ni mo sọ débẹ̀? Kí ló dé tá a kì í ró lórí Nàìjíríà tí ó resign? Olórí Áfíríkà, ó ti ṣẹlẹ̀ nílùú òyìnbó pé wọ́n parọ́ mọ́ lórí orílẹ̀-èdè kan, ó dẹ̀ resign. Olórí orílẹ̀-èdè kan ni wọ́n allege pé ó ń bóbìnrin lò pọ̀ l'Amẹ́ríkà. Ọbọ̀ orí kámẹ́rà ló kẹnu ẹkún ní ló ń sun ẹkún pé kán foríjì òun. Olórí táfíríkà ó pààyàn sílẹ̀ báyìí, ó tún dúró tì í. Ibo la fẹ́ báyé dé yá Abadari?
Innaka da'ifu wa innaha amanatun wa innaha yawmal qiyamati khizyun
Khizyun wa nadama. Gbogbo ń ta wá nítorí ẹ̀ tá a bá yé àwọn èèyàn jẹ́, bí ó ṣe tán náà lọ́tàn o.
Allah.
Ẹni ó torí bítù láyé ìjọ mọ́tò bítù tọ́páyàn mọ́tò bítù lónìí, ẹni tí bá ń lu ẹnìkan ò mọ̀ wo bẹ̀ mọ́. Ẹni ó ti pa á kọ́, ẹni ó torí ipò fẹ́ di alága kanṣu tó pààyàn sóòsì tó wà ń bẹ̀dẹ̀ ni. Ẹni ó torí ipò fẹ́ di tó fẹ́ di sẹ́nẹ́tọ̀ tó ba yí àwọn èèyàn jẹ́, ẹni ó bá takò wọ́n wẹ̀mí ẹ̀ tì. Ṣé ìwọ lọ wà ń bẹ̀ títí láéláé ni? Buhari tó ṣe dáa, ayé rí nǹkan wí ká tó sẹni tí ò ṣe dáa. Gbogbo ń tá a bá ń ṣe láyé á padà gbẹ̀san ẹ̀.
Allah.
Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ọ̀tọ̀ kan dọwọ́ bojú. Lọ́nà wo ni Yar'Adua kú? Medical ló wá lọ, àlàáfíà ló wá lọ, medical treatment ńlọ wá lọ sí Saudi Arabia tó fi tán síbẹ̀. Ó yẹ kó ti olórí ìlú kan lójú kan sọ pé mọ́tò rẹ̀ l'accident ní ojú ọ̀nà tó jẹ́ pé òun ló ṣe títì yẹn, wọ́n wá ní bad road lọ́kọ̀ sí accident. Ó yẹ wọ́n máa sọ̀kò mọ́ ni pé eléyìí ibú ni ọ́. Ẹ wóye èèyàn tó ti kú níbi ojú ọ̀nà tí ọ̀dà. Ojú ètí àwa olóṣèlú ni ká má tí ì rí hospital ẹyọ kan tó lè compete pẹ̀lú àwọn hospital UK, tó lè compete pẹ̀lú àwọn hospital America. Bí gbogbo yín bá sick, ẹ sá lọ lú èbó. Àmọ́ njọ́ ẹ bá kú, ẹ sọ Nàìjíríà di cemetery níbi tí wọ́n gbókù wa. Njọ́ ẹ bá fẹ́ gbádùn, ẹ lọ Dubai, ẹ lọ bàná owó. Njọ́ ẹ bá fẹ́ wọ, tẹ bá fẹ́ wọ bàtà, ẹ rántí ìtàlù. Níjọ́ ẹ bá fẹ́ wọ sọtọ́da, ẹ tún rántí orílẹ̀-èdè míì. Àmọ́ njọ́ ẹ bá kú, ẹ ní wọ́n gbókù yín padà Nàìjíríà. Allah ó dé gbogbo yín, gbogbo bí ẹrí ẹ wà láyé. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, when it's come to medical, tí wọ́n bá ń sọ àwọn tí wọ́n mọ̀ nípa medicine lórílẹ̀-èdè àgbáyé, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rípò kẹta mú ní UK nínú àwọn doctors, àwọn nurses. Bẹ́ẹ̀ bá dá Amẹ́ríkà, ọmọ Nàìjíríà rí wọ́n rípò mú. Àwọn doctors ọmọ Nàìjíríà ti ń bẹ lọ́hùn. Nàìjíríà ni majority wọn ti gba training kan tó lọ perfect ẹ̀ lọ́hùn. Kí ló lé wọn? Kí ló fa brain drain, medical brain drain? Kí ló fa tí wọn ò lè dúró Nàìjíríà? Kò síná, kò sí irinṣẹ́ lọ́sibítù. Ọpọlọ àwọn ọmọ wa pé, àmọ́ kò síbi tí wọ́n ti lò. Owó tí wọ́n tún wá san fún wọn, owó bí ìgbà wọn ń gba báárà lẹ́lòmíì gbà nínú wọn. Òǹkàlùkù wa jápa, wọn lọ ìlú òyìnbó. Bẹ́ẹ̀ bá wá sákò Nàìjíríà tẹ́lẹ̀ lọ gba medical treatment l'abroad, ọmọ Nàìjíríà náà tún wà náà, àwọn dókítà tí ó tún tọ́jú yín sẹ́ni kó yẹ ká ẹ dọwọ́ bojú.
Oh, oh.
Nígbà Yar'Adua ti lọ ló yẹ kó jẹ́kọ̀ọ́ fún Goodluck Jonathan.
Pé bò láṣẹ ní hospital tí àwọn ará India gan máa wá bẹ̀. Ká mọ̀ ní hospital ẹ̀yọ̀ kan torílẹ̀-èdè kan lè torí ẹ̀ máa wá Nàìjíríà níbi tá a lajú dé yìí. Gbogbo owó tẹ́ ẹ kó, ẹ kówó jẹ, ẹ kówó jẹ, ẹ̀yin gan dowó. Ká mọ̀ ní hospital ẹ̀yọ̀ kan, ètí ń tọ́jú ojú ni, ètí ń tọ́jú etí ni, ètí ń tọ́jú heart, ètí ń tọ́jú kidney. Ká mọ̀ ní ẹyọ ẹyọ kan. Parkinson tọwọ́ máa ń gbọ̀n, bí wọn ò gbé délùú òyìnbó wọn ò tọ́jú ẹ̀. Àìsàn tí ń pa àwọn alágbára ayé jù, àìsàn inú ni níbi tọ́wọ́ ò lè dé. Kẹ́ẹ̀tì ẹ̀ wá tijú, kẹ́ẹ̀ díjú mọ́ rí, kí Goodluck Jonathan ó díjú mọ́ rí pé ah, ìtìjú ni pé ọ̀gá òun kú sí Saudi Arabia níbi tó ti wá medical treatment lọ. Ẹ jẹ́ àwọn wá gbogbo ọ̀nà, ẹ jẹ́ kọ́ hospital kan tàbí ká equip hospital tá a ní, ẹ jẹ́ kó nǹkan gidi síbẹ̀. Ká tiẹ̀ máa mọ̀ pé ńjọ́ tó bá lé hospital kan bẹ̀, òun náà lò jọba rẹ̀, ó lò ó tán, ó fi kú òun bẹ̀. Goodluck Jonathan lọ, bàbá Buhari gbà. Bí Buhari bá mọ̀ pé ńjọ́ òun ọba tán abroad lòun ọ̀tàn sí ni, sóun náà ò ní kọ́ bó hospital ẹ̀yọ̀ kan tí ó standard, tí ó jẹ́ world standard. Òun náà ò kọ́ world standard títí títí àìsàn dé. Ọlọ́run ló mọ iye oṣù tó ló ń lu òyìnbó bí wọ́n ti ń change ẹ̀jẹ̀ rẹ̀. Lákọ̀ọ́kọ́ tó lọ, ó lò tó oṣù 6 tí ó bá lò jù bẹ́ẹ̀ lọ. Níjọ́ kú wá dé, ó tún wá padà síbẹ̀ aláìnítìjú. Àwọn òyìnbó ń gbọ́ pé president, ex-president Nàìjíríà kú sílùú àwọn. Wọ́n wá ń béèrè pé ṣé bó ṣàdarí rí, ṣé kò rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ medical ni tó fi á jẹ́ pẹ̀lú àwọn tó lókàn tí wọ́n tún wá ń wá àwọn tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn náà, bí nǹkan kan bá ṣe àwọn náà, bí wọ́n bá lọ India, àwọn lọ́rọ́ sí àwọn sáwábì kan lọ. Ṣé báyìí láàmú báyé lọ? Àyẹ́kífínà mìnàdù láti àná.
أنا توالق في ديار لنا بنود توالق
Bùnúdù.
تعلق في ديار
في ديار لنا بنود
Àmọ́ wallahi law kunna kurudan.
أما والله لو كنا قرودا
Mọ̀fọ́lọ́ búra. Tá a bá lọ jẹ́ lára àwọn ìran ọ̀bọ, ìran mọ́ǹkì, àwọn mọ́ǹkì yòókù ò tún nífẹ̀ẹ́ kí Nàìjíríà ò kó súnmọ́ àwọn.
لما رضيت
Nàìjíríà ló wá di orílẹ̀-èdè tí Ghana ń pariwo pé Nàìjíríà must go, Nàìjíríà must go lọ́sẹ̀ tá a lò tán yìí.
أما والله لو كنا قرودا لما رضيت قرابتنا لقرود لما رضيت قرابتنا لقرود
لما رديات قرابتنا القرود.
Ẹ dákun, ọjọ́ wo la tó fẹ́ lajú? Ọjọ́ wo lórí ìwà tó fẹ́ pé lórílẹ̀-èdè Nàìjíríà?
أيكفينا من دولة أنا توالق في ديار لنا بنود توالق في ديار لنا بنود.
Wàláì ẹ jẹ́sẹ̀ géèyà níwájú Ọlọ́run. Ee. Ẹ lọ wo gbogbo àwọn ibi tí Buhari ti ṣèjọba, kò fail níbi kankan bẹ́ẹ̀. Ó fi dórí ìgbà tó tún wá sí PTF tó ń control epo Nàìjíríà, kọ́bọ̀ òde nínú àkáǹtì Nàìjíríà níbi tó rí sẹ́sẹ̀ dé. Àmọ́ ńgbà tó dà rẹ̀ táìsàn dé, tó mọ̀ pé òun weak, ó yẹ kó gbà fún kádàrá Ọlọ́run, kó resign honourably. Ká nígbà Buhari ṣe first time tán ló resign tó lòun ọ̀lọ́mọ ni, ikú rẹ̀ yí gbogbo Nàìjíríà ni ò bá gbèrú.
Allah.
Yar'Adua ò perfect, àìpẹ́ ń bẹ̀ láráyé fi ń ṣàdúrà fún. Kò pẹ́ ń bẹ̀ ni. Murtala Muhammed ò perfect, kò pẹ́ ń bẹ̀ láráyé ò fi rábùkù ẹ̀. Àbáwá kì í quit when the ovation is loudest. Ó dìgbà tí ovation bá di àbùkù, ìgbà yẹn láàtó kúrò. Ọmọ Nàìjíríà, ọjọ́ wo la tó fẹ́ ronú? Àmọ́ wàláhì.
لو كنا قرودا لما رضيت قرابتنا لقرود لما رضيت قرابتنا لقرود.
Làmọ́ ẹ lọ́mọ kínní kan dájú, gbogbo sẹ́tí Buhari ṣe lọ́jọ́ ayé ẹ̀, presidency lọ́fẹ́ rọ́ọ̀bù ẹ̀ ní gbogbo àṣeyọrí tó ní. Ọláṣeyọrí gan-an, olódodo ni. Wọ́n wo àkáǹtì ẹ̀, wọ́n á bá owó tó tó owó tí ọdún chairman council mi ní lákàntì. Ẹni tó ṣe president olódodo ni, àmọ́ àwọn èèyàn dáràn sí lọ́rùn.
كلاب
Gbogbo fìtínà tó dé bá Nàìjíríà nígbà rẹ̀, Buhari ń bẹ́ bi títí rojọ́ wájú Ọlọ́run nísìn.
للأجانب ولكن
Kì í ṣe gbogbo oúnjẹ lèèyàn jẹ, kì í ṣe gbogbo òkèlè ní dùn lẹ́nu. Àfààní kàmá azana ti ládàtàn lèlmárì kọ́ ti látàn.
من حيث لا يدري
Mìnira Yéṣu láàyè anasoma fi dasami.
دسمي من حيث لم يدري أن السوم في دسمي
Mìnira láyé dìrì wasalidasa isami juwe wa min atọ wa min shibain.
جوني ومن شبعي فربما ما صوت شر من تهمي
Sáró mìíràn tó àmì faróbà
فربما خمصة
فربما شر من تهمي كمواذنة لذة
sáró mìíràn. Kàm azanati ladhatan. Mélòó mélòó ni poison tó dùn lẹ́nu.
للمرء قاتلة
Mélòó mélòó ni tí ọba yé èèyàn jẹ́ tọ́mọ Ádámù ó wà gbé bá ọ. Tó ọba ti máa kọ̀, ìwọ náà padà forí kó orí burúkú yẹn.
كمواذنة لذة
Lè má rí ọtí lọ.
للمرء قاتلة
Mìíní ayé sùlà yẹdìrí anasoma.
أنا السوم في دسمي من حيث لا يدري أن السوم في دسمي
Mìíní ayé sùlà yẹdìrí anasoma. Láàyè tó ti ní mọ̀ pé poison ni wọ́n program fún ẹ. Ẹni tí ó fún yàn poison jẹ yóò package ẹ. Wàá rò pé tó dùn lọ ń jẹ òní mọ̀ pé oúnjẹ tí ó bá yé rẹ jẹ́ ni.
وشلد سايسمي
Kì í ṣe gbogbo òpò ní jẹ́ oríire.
جوي ومن شبعي
Kì í ṣe gbogbo owó ní sọ̀yànjọ́ lóríire. Kì í ṣe gbogbo mímọ̀ ní sọ̀yànjọ́ lóríire. Wàṣádàṣà ìsà mi.
من جوع ومن شبع فربما مصوت شر من تهمي
Sáró mìíràn faróbà
فربما
فربما
máa
خمصة
مصوت شر من تهمي.
sọ̀tìn. Ẹ wá dákun ìran Yorùbá, kí ló dé tẹ̀ ń bú Buhari kó fẹ́ràn Fúlàní?
Allah.
Ẹ mú Yorùbá ayọ̀ kan jáde fún mi tó fẹ́ràn ìran Yorùbá bí Buhari ṣe fẹ́ràn Fúlàní.
Oh oh.
Àwọn Fúlàní gbàgbọ́ pé lẹ́yìn Ọlọ́run tó dá wọn, Buhari lọ́lọ́run kejì táwọn ni.
Allah.
Ǹjẹ́ lẹ̀ Yorùbá sáà ní olóṣèlú kan tó fẹ́ràn ìran Yorùbá tó bá ń sá? Ẹ wo bó ṣe lu ayé ẹ̀. Ìgbà tí Lam Adésínà ń bẹ ní gọ́fúnà nípínlẹ̀ Ọ̀yọ́, ìjà kan ṣẹlẹ̀ láàrin àwọn Fúlàní àtàwọn àgbẹ̀ lókè Ògùn lọ́yọ̀ State. Buhari ó ti wà ní ex military head of state ńgbà yẹn, kò ìgbégbàbò ọbẹ̀ dé Ọ̀yọ́ State ni. Ó ń kí gan fún gómìnà ni pé wọ́n ń pa àwọn ọmọ ìyá òun, kò fẹ́ mọ nǹkan tí wọ́n ṣe. Ìrántí Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀ láéláé. Níjọ́ iṣẹ́ kan bá ṣí sílẹ̀ fúnra Yorùbá, Yorùbá ni ó kú èrè ẹni tó yẹ kó gba sẹ́yìn títí tí sẹ́yìn ó fi bọ́ sọ́dọ̀ ìran mi.
Allah.
Kí ló kan máa Haúsá, kí ló kan máa Fúlàní pẹ̀lú pé kò tí ì ní PhD, kí ló kàn? Ọba ti jẹ́ pọ̀ ní yóò wúlò fún wa, wọ́n á gbé fún so ti ní first degree, kò sí tó burú ọyá gbà mọ̀ ṣe lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Làwọn ọmọ wọn tẹ́nìkan nu wọn bá sì dépò, yóò make sure pé òun ń pe àwọn aràn òun wọlé ní right and left. Ní a fi pọ̀ jù nínú iṣẹ́ sójà, ní a fi pọ̀ nínú custom, ní a fi pọ̀ nínú immigration. Bí bàbá kan bá bímọ mẹ́fà, tó bá jẹ́ pọ́kùnrin ní mẹ́fà nínú wọn, yóò mú kan nínú wọn, yóò sọ sí immigration, yóò sọ kan sí sójà, yóò sọ kan sí iṣẹ́ ọlọ́pàá, yóò sọ kan sí custom, yóò ní kíkan ọlọ kéwú, yóò ní kíkan ọlọ jẹ́ àgbẹ̀. Nígbà àdánwò bá kan ẹnìkan, gbogbo agbára ni wọ́n jọ máa lò. Ìran Yorùbá ò ní ṣerú ẹ̀ láéláé. Kí ló burú bí pọ́ fẹ́ràn rẹ̀? Ìran Haúsá fẹ́ràn ara wọn ni. Ṣebí region mẹ́ta lòyìnbó fún wa kan tó lọ? Ṣé region mẹ́ta ni àbí mẹ́rin tí n bá ṣe mistake lòyìnbó fún wa kan tó lọ? Region mẹ́rẹ̀ẹ̀rin tán gbé kalẹ̀ yẹn ńlọ́wọ́ àdí 36 state lẹ́ni. Bó o ní a ṣe pín nígbà Gowon ń pín state 12 tó fi pín ètò pọ̀ sílẹ̀ Haúsá. Region kan nílẹ̀ Haúsá tẹ́lẹ̀, region kan nílẹ̀ Yorùbá, region kan nílẹ̀ Ìgbò. Bó o ní Sani Abacha ṣe pín, bó o ní Babangida ṣe pín.
Allah.
Lónìí ńkọ́, region kan ní Yorùbá, region kan nílẹ̀ Haúsá. Lẹ́ni ilẹ̀ Haúsá ń control state 19, ilẹ̀ Yorùbá ń control mẹ́fà péré. Nínú tilẹ̀ Yorùbá ni wọ́n ti já kúrò, wọ́n já Kwara kúrò, wọ́n já Kogi kúrò, Nínú tilẹ̀ Yorùbá ni wọ́n ti já Ẹdó kúrò fún àwọn bòmíì. Ìran Yorùbá ń dínkù lójoojúmọ́. Kwara lọ, Kogi lọ, Ẹdó lọ, ìyẹn Yorùbá wà di mẹ́fà. Lórí mẹ́fà yẹn làwa ń yọ̀, làwa ń sọ pé àwa la lajú jù, àwa la kàwé. Àwọn tẹ́ ẹni wọn ò kàwé, ẹ̀ mọye state tí wọ́n ń tẹ́ ń control.
Allah.
Ilẹ̀ Ìgbò, tẹ́ ẹ bá kó ilẹ̀ Ìgbò pọ̀ mọ́ Niger Delta, ẹ̀ mọye state wọn ni wọ́n ti lọ bí mẹ́sàn-án. Tẹ́ ẹ bá kó àwọn méjèèjì pọ̀, Yorùbá ò kúrò lórí state mẹ́fà. Ọmọ Yorùbá kan ò dé presidency rí kó pín state, kò ṣẹlẹ̀ rí. Buhari ò ṣe dáa, Buhari ò ṣe dáa. Ta ló ní káwọn ọmọ tiwa ọmọ fẹ́ràn ìran wa? Ẹ lọ wo ọ̀nà tó ṣe tó wọ Daura láti Katsina. Ó make sure pé òun ṣe títì, ó ṣe tírẹ́ẹ̀nì tó lọ wọ Nìjẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n, torí ìran Nìjẹ́ àti ìran Katsina ìran kan náà ni wọ́n. Bí ìran Benin Republic, apá kan Benin Republic, especially àwọn Porto Novo, bí wọ́n ṣe jẹ́ràn Yorùbá tẹ́ ẹ jọ ń sọ èdè kan náà, bẹ́ẹ̀ náà làwọn Katsina àtàwọn Niger náà jọ ń sọ èdè kan náà. Òun ṣe, ó ṣe tírèèdì wọbẹ̀. Ọkẹni tí ó ṣe tírèèdì wọ Benin Republic, tíran Yorùbá ó fi lè táwọn tí ń bẹ lọ́wọ́ fi ní sense of belonging. Níjọ́ tó kú, ẹ rí bí president Niger ṣe bẹ́ẹ̀ dé Nàìjíríà ni. Ìgbà tó nǹkan kúrò ń jọba, ó ní bí Nàìjíríà bá fẹ́ fara ní òun ọkọ̀rí sí Niger. Àwa náà lẹ́ni gbogbo ọdún tí Buhari lò lórí ipò, ebá lọ́mọ Yorùbá tó lò títí Ṣàngó Ọ̀tà sẹ́kù sábẹ́kúta sọ́jẹ́ ṣíṣe ni. Kí ló dé tí tírẹ̀nì mi ò kọjá ní Ṣàngó Ọ̀tà nígbà tiwọn, tí ò kọjá l'Abẹ́òkúta nígbà tiwọn? Kí ló dé tí náà lẹ Yorùbá ò perfect nígbà tiwọn? Kí ló dé tí wọn ò pín state nígbà tiwọn? Kàtẹ bí ò bá tiẹ̀ pín fún gbogbo state kan, pín fún Ògùn State, kan pín Ògùn State sí méjì àbí mẹ́ta, ká máa wá wo ohun tí ó ṣẹlẹ̀. Àwọn pín wọn ní òsín tí ó ṣẹlẹ̀, nǹkan kan ò sì ṣẹlẹ̀. Region kan Yorùbá a padà di state mẹ́fà. Region kan tí wọ́n di 19 state. Region kan tàwọn tó kù, àwọn di 9. Bọ́bá fẹ́ràn ìran Fúlàní, òun kọ́ ló ṣépè fáwọn ìran Yorùbá tó ní ká má fẹ́ràn tiwọn. Ire lẹ́sàn, ìkà náà lẹ́sàn.
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san àké àdá lórí ọmọ.
Ẹ̀san ake, ẹ̀san ake àdá lórí
Àdá lórí ọmọ. Ẹ̀san àké àdá lórí ọmọ. Èyí tó bá lè ṣe nínú méjèèjì.
èyí tó bá lè ṣe
Ẹ̀san àké àdá lórí ọmọ.
ẹ̀san ake. Balul Almajinun, òun ló lọ sùn sórí símẹ́tírì, ó lọ sùn sí makbara, ó lọ sùn síbi tá ń sìnkú síjọ́ kan, ó lọ sùn sí tẹ́ òkú. Harun Rasheed tó jẹ́ pírẹsidẹ́ǹtì mùsùlùmí, ó ń kọjá lọ, ló wá ní ọmọkùnrin tí máa ń sọ̀rọ̀ wèrè yìí kọ́ ló tún sùn sórí ìtẹ́ yìí ni? Wọ́n lò náà ni. Ó ní ẹ pè wá fún mi. Wọ́n bá mú déwájú ẹ̀. Ó ní sẹ́ wèrè orí ẹ̀, kò yẹ kó o mọ̀ pé kò tọ́ sí mùsùlùmí kó máa sùn sínú tẹ́ ni, ẹni tí ń bẹ láàyè. Wèrè orí ẹ̀, kò yẹ kó sọ fún ọ wípé n tó ń ṣe ń bẹ̀ yẹn, lẹ́yìn kó ṣe ziyara kó dẹ̀ jáde kú ń bẹ̀. Bàálù Majnun ọ̀dà lóhùn. Ọwọ́ àwò títí tó fi fílẹ̀ bí bàálù bó ṣe sáré gun orí igi lọ́nu. Ọwọ́ adórí igi tán ló wá ń pariwo lọ́hùn rárá. Ó ní ya Harun Rashid, ya Majnun akọ́n, mo pèrè wèrè original.
Oh, oh.
President tí ń jẹ́ Harun Rashid, wèrè original, mo pè ọ́. Harun Rashid shock àti gbogbo àwọn èèyàn tí wọ́n tẹ̀lé. Ó bá padà sábẹ́ igi. Ó ní òun ni wèrè original. Ó ní bẹ́ẹ̀ ni. Kí ló dé tó ń jẹ́ wèrè original? Ó lóun tó pè ní wèrè, òun dálé tòun mọ, ìwọ ló dálé tiẹ̀ mọ́.
Allah.
Olódàjẹ́ ń bí ẹlẹ́rẹ̀. Ó ní zidni ya bàálù, ṣàlàyé kó yé mi bàálù ní tó ń sọ. Olódà gbogbo àwọn tí wọ́n ti ṣèjọba síwájú tiẹ̀ kí wọ́n tó dọba, níbo ni wọ́n wà? Ó ní wọ́n ń bẹ ní bẹ̀rẹ̀ grand tá a ti rí ọ. Ó níbẹ̀ ni wọ́n ní ẹ gbókù wọn sí. Ó níbẹ̀ ni. Ibo nílé wọn wà lánàá? Ó láàfin tóun ti jáde wá náà ni. Ibo nílé tiẹ̀ lọ́la nígbà tí wọn náà bá kú? Ó ní tẹ̀ òkú yẹn náà ni.
Onísẹ̀mí ni mi wàá dálé mi mà, àbí wọ́n ló dálé tiẹ̀ mà. Hadhihi kuburuhum wa tilka kusuruhum. Hadhihi kuburuhum wa tilka kusuruhum. Ààfin tí wọ́n ti ṣe ọlá, asọ́rọ̀kì tí wọ́n ti lò gbà, òun là ń wò lọ́ọ̀kan tí ń jó wòlòwòlò. Hadhihi kuburuhum. Eléyìí ni sàárè tí wọ́n padà gbé ní òsín kankan bẹ́ẹ̀.
وتلك
Ta lórí tán kọ́ píà síbẹ̀? Ibi tó padà tán sí ló ń pè mí ní, ló ń pò ń nílé wèrè. Ibi ilé rẹ̀ gangan tó ti lẹ́gbẹ̀rún ọdún ń ló ń pè ẹnìkan wà níbẹ̀ tó ń pè nílé wèrè. Ilé tí ò kì í ṣe ilé ẹ̀ tí wọ́n gbé ọ jáde ńjọ́ kan tẹ́lómi ó tún gbàbẹ̀ ló ń pè nílé rẹ̀. Ọmọ pé tẹ́nàntì ni ọ lásán rọ̀kì. Ọmọ pé tẹ́nàntì ni ọ nílé gómìnà. Ọmọ pé tẹ́nàntì ni ọ nílé chairman council. Ọmọ pé tẹ́nàntì ni ọ nílé ibi wọ́n fi ọjọ́ ọba sí. Ọmọ pé tẹ́nàntì lẹ̀dá láyé. Ọmọ pé lè rẹ̀ gangan nu. Tilka kusuruhum wa hadhihi kuburuhum. Ìrẹ́ lẹ́sàn ìkà náà
Ó lẹ́sàn ìkà lẹ́sàn rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ake àdá lórí ọmọ.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ.
Ẹ̀san ké àdá lórí ọmọ.
Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ake àdá lórí ọmọ.
Bàbá wa dáadáa President Tinubu, ẹ̀ sì kẹ́kọ̀ọ́ lára àtàwọn kan tí wọ́n ti lọ yìí.
Oh, oh.
Ọjọ́ wo lẹ fẹ́ kọ́ hospital tí ó vibrate ní gbogbo ayé? Ká máa gbé ààrẹ wa lọ gba treatment nílùú òkèèrè, ó yẹ ká máa dọwọ́ bojú ni.
Allah.
Ẹ sì kẹ́kọ̀ọ́ ìdá bátìrì yahoo kàfá gìtẹ̀ ní wa.
Fagitẹ̀ ní mu wá.
Wà ń kúbà kúlò
Àfikọ́tì sòkònù fàókùbà.
Gbogbo tí
Kúlù àfikọ́tì sòkònù.
Yóò padà dúró ńjọ́ kan.
Ìdá
Your Excellency, nígbà díẹ̀ ni.
Wúkà fagitẹ̀ ní mu wá. Fàókùbà kúlù àfikọ́tì sòkònù. Fàókùbà kúlù àfikọ́tì sùkúnù.
Ìdá bátìrì yahoo ká. Ìgbà tó bá wà in position of authority, bá dírí bí khairi, ìdá máa kúntà mọ́kútà ìdíra. Fàlàìsà fi.
فليس في كل أنت مقتدر. فليس في كل أنت مقتدر.
Bàdírí bí khairi.
بادر بخير
Kí ni gẹ́ẹ̀ni Yorùbá?
ما كنت مقتدرا.
Appreciate bàbá wa pé ọmọ Yorùbá lẹ̀ ń tètè ń fi sí key position. Key position tẹ́ ẹ fi wọ́n sí, kí ni changes tó kó balẹ̀ Yorùbá?
بادر بخير.
Ó di company mélòó tọwọ́lẹ̀ Yorùbá?
إذا ما كنت مقتدرا. وليس في كل
Kì í ṣe forever lágbára ó wà pẹ̀lú yín o. Ó ní time ọmọ Ádámù ń bá yín kà á.
أنت مقتدر.
Ọjọ́ tí Nàìjíríà ó da níjọ́ tí abáríjọba tó dijú mọ́ rí tó ní gbogbo wa tá ń bẹ níjọba tí a bá múná lọ, ẹni tó bá jẹ́ ẹni tó dipò òṣèlú mú tó bá tan jẹnẹrétọ̀, ẹ̀wọ̀n ọdún 10 ni.
Allah.
Ìjọ náà lẹ́rìí pé náà ò ní kú mọ́. Ẹni tí ń bẹ́ńbẹ́ nísìn ní Ministry of Power, ó ń gbìyànjú fa improvement ń bá níwọ̀nba bẹ̀tì kò tó, ó ń gbìyànjú. Omi pọ̀jọ kà lọ, ẹni tó bá ti bàjẹ́ kọjá ní tó lóun ó tún ṣe.
Allah.
Ó dijọ́ tá a bá tó ṣòfin. Àbí Nàìjíríà kọ́? Nàìjíríà tí NEPA ti ń fi jẹnẹrétọ̀ tanná, dísíkò ń fi jẹnẹrétọ̀ tanná, ẹni tí ó fún wa níná gan jẹnẹrétọ̀ lòun náà ń lò. Nàìjíríà tá a trust ara wa débi pé police station, jẹnẹrétọ̀ tí ń bẹ ní police station, chain ni a fi dè mọ́lẹ̀. Kí ni bọ́ ọlọ́pàá lẹ́rù pé tí tó ń fi chain dè jẹnẹrétọ̀ mọ́lẹ̀ ní ọ́fíìsì rẹ̀? Kí ni ń bà lẹ́rù? Wọ́n tún fi chain dè mọ́lẹ̀ ni. A trust ara wa débi pé tá a bá tún gbowó lẹ́nu ATM àtọ̀tọ̀ ká tó ATM wa gò tó sòdodo. Nàìjíríà, Nàìjíríà, ta la wá kùtà fẹ́ gbàgbọ́ báyìí? Ó dijọ́ tá a bá tó ṣòfin. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé ni.
Ẹ lọ wo police station tí wọ́n bá ní generator, wọ́n sì fi chain dé mọ́lẹ̀. Nígbà wọn lọ́yẹ̀ kọ́kàn wọn balẹ̀ jù. Nàìjíríà tó jẹ́ pé ẹni tí ń ṣiṣẹ́ lọ́sibítù tọ́mọ rẹ̀ síìkì tí sì tún ń gbé ọmọ rẹ̀ lọ́sibítù bòmí, owó kíní gbà? Ó ti jọ́ta bá tó ṣòfin pé gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ lọ́sibítù, family yín tó bá síìkì ẹ̀ gbọ́dọ̀ gbé lọ bòmí, ibi iná ibi ò tí ń gbowó ni ó gbé lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ ń pòṣèlú, ẹ bá nu gbogbo ń tọ́jà mọ́ medical treatment ìlú èbó fẹ́ni ó di pòṣèlú mú. Ẹ bá nu ẹ, tẹ́ ẹ bá bá nu ẹ, wàláhì wọn kọ hospital gidi, torí ẹ mọ̀ pé yọ kan àwọn. Tẹ́ ẹ bá fẹ́ Boko Haram ọ̀sẹ̀lẹ̀ mọ́, gbogbo ẹni ó jó lórí ológun, ẹ kó family wọn lọ àdúgbò bí àwọn Boko Haram wà. Ẹ rí i pé wọ́n finish Boko Haram kíákíá. A gbọ́dọ̀ gbúrò ọmọ ẹ nílùú òyìnbó. Gbogbo ọmọ àtìyàwó ọyá, ẹ relocate ẹ ń sọ bí wọ́n ti ń bá wa jagun. Ẹ rí bẹ́ẹ̀ ní gbúrò Boko Haram mọ́. Ó ti jọ́ tá a bá tó ṣòfin pé a gbọ́dọ̀ gbúrò medical treatment. Ó ti jọ́ tá a bá tó ṣòfin pé gbogbo yunifásitì Nàìjíríà, bọ́ọ̀ bá ń kẹ́kọ̀ọ́ yunifásitì, ibi ò ti ń kọ́ ọmọ náà ni àwọn ọmọ tiẹ̀ náà gbọ́dọ̀ lọ. Ó gbọ́dọ̀ kọ́ ọmọ ẹ lọ yunifásitì mi. Tí nǹkan kan bá fẹ́ bàjẹ́ bẹ́ẹ̀, wọ́n tètè máa pariwo. Àmọ́ àní ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ kápẹ́ńtà òun là ń gbé fún bíríkìlẹ́yà. Ire lẹ́sàn, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ké àdá lórí ọmọ.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ. Èyí tó bá lè ṣe nínú méjèèjì.
Ẹ̀san ake Bàbá wa President Tinubu, ẹ̀ sì ṣàánú kẹ̀tì ẹ̀ bá wa fọwọ́ kẹ bá fọwọ́ bo ìtìjú ìdí ẹ̀.
Àdá lórí ọmọ.
Ẹ bá kọ́ hospital kan instead já ń dààmú lọ ìlú òyìnbó. Gbogbo yín náà tẹ́ ń bẹ́ ń pò jọba, ẹ ṣòfin kẹ́nìkan kan má lọ bẹ̀ mọ́. Ìsìn ni a ó sì ó gbé òfin hospital tó lágbára dìde. Ìsìn lẹ́mọ̀ pé wọ́n mọ tí ò sí lọ́sípítù kọ̀ọ̀kan. Gbogbo tí ń jẹ́ sẹ́nẹ̀tì, ìsìn ni wọ́n ṣòfin pàjáwìrì pé wọ́n ti láwọn gbọ́dọ̀ lọ́mọ́ o. Gbogbo ẹni tó dipò òṣèlú mú, ẹ ṣòfin pọ́nmọ́ wọn gbọ́dọ̀ lọ kàwé ní òyìnbó mọ́. Kájọ máa fi mú dánrin ní Nàìjíríà. Wàláhì gbogbo nǹkan yóò dá. Bẹ́ẹ̀ bá ṣe nǹkan wọ̀nyí, nǹkan kan ò lè dá.
Allah.
Ẹ ṣòfin ẹni bí wọn bá múná lọ, kájọ wà lókun. Bí tálíkà bá lépo, kọ́tàn jẹnẹrétọ̀. Amẹ́ni tí ń bẹ́ ń pòjọba á gbọ́dọ̀ rí kọ́tàn. Ọ̀gá NEPA tó bá lọ tan jẹnẹrétọ̀, ẹgbẹ́ ẹni ẹgbẹ́sẹ̀ NEPA fún tó bá tan jẹnẹrétọ̀, ẹgbẹ́. Ọ̀gá sójà tó ń kó ọmọ tiẹ̀ lọ bí tó ṣèfù, ẹ dá gbogbo ọmọ ẹ̀ padà síbi ojú ogun wa. Ọmọ rẹ̀ ò ní jagun, àmọ́ ká máa gbé ládùúgbò bẹ̀. Gbogbo ẹni ó jólóṣèlú, wọn gbọ́dọ̀ lọ ìlú òyìnbó lọ gba treatment mọ́. Ọmọ wọn ò sì gbọ́dọ̀ lọ òkèèrè lọ kàwé. Ẹ rí i pé Nàìjíríà ò dáa. Brain drain tó bá medical sector Nàìjíríà, àdánwò nífa. Àwọn ọmọ Nàìjíríà, orí wọn pín gan. Àwọn dókítà tó lẹ́kọ̀ọ́ jù ní UK, ní US, ẹ bọ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀. Kí ló dé tí wọn ò dúró Nàìjíríà? Ẹ̀yin lẹ́lé wọn. Ọpọlọ ń bẹ, kò sí irinṣẹ́ tí wọ́n fi ṣiṣẹ́. Ọpọlọ ń bẹ, kò síná tí ó tàn. Ọpọlọ ń bẹ, kò sówó gidi tí ó gbà. Ọlọ́pàá ń gbowó níbòmíì. Kí ló dé táwọn ọlọ́pàá kú lójú títí pẹ̀lú owó bá mú sábà mú sábà mú ọjà rà mú ọjà làálì sábà mú? Kí ló dé tí wọn ò pátì? Kí ló dé tí wọn ò pátì? Wọn rí ń tọ́tẹ́ wọn lọ́rùn tó ni. Ire lẹ́sàn, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ké àdá lórí ọmọ.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ.
Ẹ̀san ké àdá lórí ọmọ.
Èyí tó bá lè ṣe nínú méjèèjì.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ.
Ẹ dákun, ẹ jẹ́ ká jọ ronú sí ní tí mo sọ yìí. Yar'Adua kú sílẹ̀ Saudi Arabia, Buhari kú sí London. Ọwọ́ àtìní lójú ẹ̀ tí ẹ̀ dọ́ bójú díẹ̀. Hospital kan náà tí Buhari wà ní Abdulsalami náà tún wà. Hábà, wọ́n ṣépè fún Nàìjíríà ni. Bí Babangida náà bá tún síìkì, síbẹ̀ náà lòun náà tún lọ. Bàbá wa Ọbásanjọ́ níjọ tiẹ̀ náà bá tún dé, síbẹ̀ náà lòun náà tún lọ.
Ẹ jẹ́ kẹ́nìkan tiẹ̀ pẹnu ẹ̀gàn mọ́ fún wa. Kò necessary kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dípò òṣèlú mú kẹ́ ẹ ṣe gbogbo nǹkan. Ẹ ṣe nǹkan ẹyọ kan péré tá a mọ̀ pé lágbájá tiẹ̀ ṣe léyìí ọ perfect. Tó bá jẹ́ pé train system of transportation ìníjọba yóò bá ṣe, ẹsẹ̀ kó perfect. Káyé lọ fi 300 wọ bàálù lọlẹ̀ Haúsá mọ́. Ká máa wọ train láàrin wákàtí 3 pẹ̀lú fọkànbalẹ̀. Ta ló sọ wípé bandit ò ṣe é lé? Ta ló sọ wípé wọn ò ṣe é lé? Ìjọba ò ṣe ń tó yẹ kán ṣe ni. Ẹ jẹ́ á máa mọ̀ pé gbogbo ń tà ń ṣe yóò padà dìtàn. Ipò òṣèlú, time ẹ̀ ó máa ń sáré ju aago tàwa tá ń bẹ́ ń gbòòrò lọ. Ẹni tí ń bẹ nípò òṣèlú, ọdún 2 ti kọjá nínú ìjọba èyí tá ń lò lọ yìí, àbọ̀dún kan ló kọjá ní ọdún 2 ti kọjá, yóò máa ya gbogbo ẹni ó dipò òṣèlú mú lẹ́nu ni pé ọdún 2 tí a kọjá bá bí ìṣẹ́jú kan, àmọ́ lọ́dọ̀ àwọn aráàlú tá ń jẹ́yà bí ọdún 10 lọ́dún 2 yẹn rí.
Allah.
Àní bó bá jẹ́ wípé a tún ṣe jàǹbá ààbò, gbogbo wọ́jọ yìí mọ́ra wọn náà, àní ẹsẹ̀ ń tọ́ da. Ọmọ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? À ń dìbò pírẹsidẹ́ǹtì, gbogbo èèyàn ń jáde, èmi náà fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì. Ẹ bẹ̀rẹ̀ pé state tó ti jáde, company mélòó ló níbẹ̀? Ẹni tí ò ní company kankan ní state ibi tó ti jáde, tí ò tún ní state míì, kí ló fẹ́ sọ pé ó fẹ́ sàárẹ̀ fún? Nígbà tí ń bẹ lọ́wọ́ ẹ̀, kí ló fi ṣe? Gómìnà tí ò ní company ẹyọ kan ní state ẹ̀ tó lè tọ́ka sí, tí at least èèyàn 100 ń gba salary ń bẹ̀. Ẹni tó fẹ́ ṣe senator, gbogbo constituency allowance, ẹ béèrè lọ́wọ́ ẹ̀, company mélòó ló fi dálẹ̀ sí state ẹ̀? Oko mélòó? Ẹ̀ ń pé kí gbogbo wọn padà sóko, mélòó yín ló lóko? Mélòó yín ló dáko? Ó dijọ́ tẹ́ ẹ bá tó gbà wípé leadership by example, ẹ̀yin lẹ́ẹ̀ fi example lélẹ̀. Ẹ bá rí yàn tó fẹ́ ṣalága council, ẹ béèrè pé sẹ́wọ̀ ló ń ṣe, èèyàn mélòó ní jẹun lábẹ́? Ó fẹ́ ṣalága council ní Ọ̀yọ́ State, àmọ́ nílé iṣẹ́ nílé Haúsá, ẹ sọ fún pé kọ́kọ́ rí ibi ilé iṣẹ́ rẹ̀ wà, kó lọ dìbò ńbẹ̀, torí àwọn tí ń jàǹfààní rẹ̀ nù. Gbogbo yín wá ń kọ́lé kiri bí ẹyẹ, ẹ̀ ń sá kiri nítorí ijó àdánwò, ilé Àbújá, ilé Èkó, ilé Port Harcourt, gbogbo yín lẹ̀ ń ṣe competition. Ibi ọba rọrùn lẹ fẹ́ sá lọ, ẹ lè sá mọ́ kádàrá Ọlọ́run lọ́wọ́, torí ìyà ń jẹ tálíkà. Ire lẹ́sàn, ìkà náà lẹ́sàn.
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san ké àdá lórí ọmọ.
Ẹ̀san ake
Àdá lórí ọmọ.
Ẹ̀san ké
àdá lórí ọmọ. Èyí tó bá lè ṣe nínú méjèèjì.
Ẹ̀san ake
àdá lórí ọmọ.
Àfi ọlá Ọlọ́run bí Ọlọ́run fún President Tinubu, òní bá tìjú kò mbẹ.
Amina.
Wà á láṣeyọrí.
Àmín.
Àmọ́ ẹ̀ consider àwọn ìmọ̀ràn táwọn ọmọ yín ń fún yín yìí. Àṣeyọrí yín ò ní lẹ́gbẹ́. Gbogbo subsidy owó epo, effect mélòó ló ní lórí aráàlú? Ẹni tó bá mọ tí ń jẹ́jọba yóò mọ̀ pé President Tinubu gbárí gan. Ọlọ́run ṣàánú President Tinubu. Ó lójú ẹni tí ń bá dùtí làákàyè rẹ̀ pé tó tiẹ̀. Àmọ́ ǹjẹ́ bọ́pọlọ tí ń ṣe pé yìí náà ni tàwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yín? N tó kó bá n tó mú Buhari tó fi láṣeyọrí lákọ̀ọ́kọ́ òní tó dẹ̀ dí àgbọn àtàwọn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Èkejì ń tọ̀ràn lọ́wọ́ ni decree tẹ́nìkan ò lè question. Nígbà tí ó ṣèjọba padà, constitution fà lẹ́sẹ̀. Àdánwò tí ń bẹ nílé ẹjọ́, tí ń bẹ ní ilé ẹjọ́ Nàìjíríà, àbòsí ilé ẹjọ́ Nàìjíríà, tọ́lọ̀ ń bá lóun ọ̀dà, yóò gbàgbé majority àwọn tí wọ́n ti ń ṣèjọba ẹjọ́, yóò gbàgbé ẹlòmíì sínú náà já ànámà látàyè.
Allah.
Ilé ẹjọ́ ni the last hope tálíkà, kì í ṣe the last hope tálíkà Nàìjíríà o. Ẹni ọba lówó lọ́wọ́ ni o. Kí ló fà á? Àwọn tí wọ́n ń ṣèjọba, ẹ̀wọ̀n báwọn náà ṣe ń ṣe yàtàyàtà yòtòyòtò. Adájọ́ tí ó dájọ́ sóná wà sùn lọ ni. Nǹkan yìí ti bàjẹ́. Wọ́n làáfà jóná, wọ́n ń béèrè irùngbọ̀n. Ẹ wá rí kí n tó lọ níparí. Ọ̀kan nínú ẹ̀kọ́ tí mo rí kọ́ nípa ayé. Anábì ní fa asinu jiwaran ní amalayi alaykum wala tunafiruwa fakọ́lámà zalati an qawmi fa'adati ilayhi. Make a very good use of Almighty Allah's favors in your life. Never you misuse it.
Don't let it slip off your hand. Very few are those whom favor of Almighty Allah will escape their hand and they will still find it back. They are very few.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ànábì ní orí Ọlọ́run. Àwa Mùsùlùmí ni mo fẹ́ bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Awùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú. Ànábì ní oore tọ́lọ̀ ń bá ṣe fún yẹn, mánéjì ẹ̀. Ẹ má jẹ́ ó lọ. Díẹ̀ nínú oore ni ó bọ́ lọ́wọ́ èèyàn téèyàn ò rí padà. Gómìnà Ògùn State ṣe dáadáa pẹ̀lú pọ́ àlá òfin, ẹ̀yin dẹ̀ frustrate ẹ̀. Ọ̀nà wo lẹ́ ń gbà frustrate ẹ̀? Mùsùlùmí ayé, ṣé dandan ni ká máa pariwo jáde? Nínú àwọn tó ń pera wọn lẹ́lẹ́sìn ní Nàìjíríà, Kírísítẹ́nì ló smart jù. Ọwọ́ ń tẹ̀yìn ṣe níjẹ̀bú táwọn èèyàn ń jáde tó ń fa àwọn ẹlẹ́sìn yòókù ṣe ẹ̀sìn. Kírísítẹ́nì ti ṣe mẹ́wàá ẹ̀tẹ́ ní gbariwo, wọn á ká sára ni, wọn á tún máa plan kí ni the next. Bàbá ti ṣe dáadáa, ó ní kán sìn wọn nílànà Islam. Gbogbo ọba Ògùn State ti tọwọ́ bọ̀ wípé tó ń bá kú bí wọ́n ṣe sìn wọn ni. Ẹnìkan wá gbé tiẹ̀ kalẹ̀, ó lọ ẹ̀dẹ̀ rí ṣe. Instead tẹ́ mẹ́nu mọ́, tẹ́ plan kí ló kù, ẹ wá ń fi wọ́n ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ní ó mú wọn unite. Àwọn people yóò unite tẹ́lẹ̀tẹ́lẹ̀, yín lẹ́jẹ̀ wọn unite. Wọn ìbára wọn ṣe tẹ́lẹ̀. Ẹ wọ́n lọ́n kan ló sọ, ó ní bí Kírísítẹ́nì bá bímọ méjì, méjèèjì yóò máa wò lójú ni ní gbogbo ìgbà. Mùsùlùmí ó bímọ mẹ́jọ, yóò máa jó kiri àdúgbò, mo bímọ rẹpẹtẹ, mo bímọ rẹpẹtẹ. Ìgbà tí ó bá ijó padà dé, wọ́n ti kó mẹ́fà lọ́nà ẹ̀.
Allah.
Ṣé dandan ni ká má ní olórí kan láàrin àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá tí ó lè pàṣẹ? Achievement mélòó la ti ṣe láàrin ẹgbẹ̀rún kan? Ẹyọ kan yẹn ẹ̀ẹ́dẹ̀ kására. Bí wọn bá tiẹ̀ ń bínú, ẹ̀yin ó ṣe bí ìgbà tó jẹ́ wípé ààrẹ ni tí ó mú wọn wálẹ̀ pé ayọ́bàjọ́ ni wá. Ebi ń pé níwọ̀n àgbà tó a bá ti ní freedom ẹ̀sìn pé kó kálukú ọ̀sẹ̀sìn tó wù, ọba fẹ́ kú náà, ẹ dákun, ẹ jẹ́ àjọrò láàrin ara wa. Ibi ó kálukú náà bá fẹ́ gbà dọ́dọ̀ Ọlọ́run, ẹjọ́ lọ, ẹ jẹ́ àjọrò, ẹ dákun, àbáyín jà. Kí nìyẹn ò ní mú ariwo wá? Àmọ́ nísìn, ó kálukú ń jáde, wọ́n fi wọ́n ṣẹ̀sìn, wọ́n ń jí ìbínú wọn sílẹ̀. Kí nìyẹn ó padà máa kó bá tí wọ́n bá fẹ́ jẹ àwọn ọba míì? Ah, orí àwọn bàbá wa tí wọ́n já fa àgbáyé jọ, orí wọn pé ju tàwa tá à ń bẹ́ ń sìn lọ times million.
Allah.
Ẹ wò bí wọ́n ṣe perfect gbogbo nǹkan wọn bí eré bí àwàdà. Wọ́n wọlé sí oníṣẹ̀ṣe bí eré bí àwàdà. Wọ́n wọlé sí Christianity, wọ́n ń bá wọn ṣọ̀rẹ́, wọ́n ń bá wọn láyé jọ́hun. Ẹ mọ iye ẹni tí ì ṣe mùsùlùmí nípìnlẹ̀ tó di Islam ni. Ẹni tí ì ṣe mùsùlùmí nípìnlẹ̀ mélòó wo ní di Islam lẹ́nu? Níbi kankan kankan wàhálà ní gbogbo ìgbà. Bí ẹni pàwọn nìkan là ń bẹ láyé. Bó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ yọ̀kan lẹ́yìn rí mú, ẹ̀yin mọ iye táwọn ti rí mú ni. Ṣé ẹ gbáriwo? Ṣé ẹ gbọ́ kẹ́nìkan ó pariwo? Àfi ká jáde ká máa búra wa, ká máa ṣépè, ẹnu ni bí àjàkàrà. Àwọn èèyàn ẹyọ kan láàrin 1 million làwọn ajá yọ gbádùn mọ́. Ní tó yẹ ká perfect pé kí ni the next thing? Bó láti tún ṣe? Ẹ jẹ́ àbẹ̀ àwọn èèyàn yìí. Ibà alákọ̀ọ́sí ànábì ni, ọjọ́ wo la fẹ́ jọ ànábì?
Sallallahu alayhi wa sallam.
Mo sì sọ ní wàásì tá a ṣe ní last week pé ní amọ̀lẹ̀ fàtẹ́yì, ànábì rí pé àṣeyọrí tóun ṣe yìí, tóun ọ̀bá wà kíáfù, wọn àbàjẹ́ mọ́ òun lọ́wọ́. Káàbù lọ Saad, òun ló síwájú tó gbé fúláàgì dání, ẹ̀ ṣe fìyẹn kọ́ ṣe. Saad wá fẹ́ ṣe báwa ṣe ń ṣe láyé òde òní. Toró wò wípé àti wọ Mọ́kà àti wọ̀nà àti gbàjọba yìí, ta ló kù tí ó challenge wa? Ló wá pàdé Abu Sufyan. Abu Sufyan wá sọ yìí pé kí lànàbì fẹ́ ṣe fún àwa tá kì í ṣe mùsùlùmí tá à ń bẹ́ nílùú yìí, kí lè fẹ́ fọjọ́ òní ṣe? Ó ní hadhal yawm yawmal malhama, ọjọ́ àdánwò, ọjọ́ ẹkún lónìí fún gbogbo ẹ̀yin ọ̀tá ànábì. Ẹ̀jẹ̀ ọmọ ṣe bàlà báyìí ni. Gbogbo ń tẹ́ pè nílé ẹ̀sìn yẹn ò ní lájọ gbogbo ẹ̀ náà. Ní moment tí ànábì ṣẹ̀ṣẹ̀ ní opportunity àti wọ Mẹ́kà tí wọ́n deny rẹ̀ ní last year, victory yẹn ó ń ká àwọn ọ̀tá ànábì la, àwọn tí wọ́n jẹ́ kèfèrí Mẹ́kà, àṣeyọrí yẹn ń ká wọn lára lọ́wọ́lọ́wọ́, ló ń wá sọ̀rọ̀ burúkú lé.
Abu Sufyan wá lọ bá Ànábì.
Sallallahu alayhi wa
Ó ní sẹ́wọ̀n ló sọ pé wíwọlú tó wọ̀lú yìí, ó fẹ́ bà ìlú, ó fẹ́ bàlú bàbá rẹ̀ jẹ́, ó pa gbogbo wa. Ànábì ní ta ló sọ bẹ́ẹ̀? Ó ní Saad. Ànábì ní kadhaba Saad. Èmi ò wí bẹ́ẹ̀, lọ́tọ̀ ní tí mo wí. Ẹ dákun, tànàbì bá sọ bẹ́ẹ̀ ń jọ̀hún, kí ló fẹ́ ṣẹlẹ̀? Agbára ti dé, ó ti wọ̀lú, ó ti gbàjọba ìlú. Ànábì tó wá dọ́gbọ́n mú wọn wálẹ̀. Ànábì ní mi ò wí bẹ́ẹ̀ o. Hadha al-yawm yawm al-marhama, ọjọ́ àánú lọ́jọ́ òní, ọjọ́ tá a ṣàánú àwọn èèyàn, ọjọ́ tá a pa àwọn èèyàn lẹ́rìn, àtọ̀tá wa àtọ̀rẹ́ wa, ọjọ́ tá a ní yẹ̀yẹ́ nìkan kan lọ́jọ́ òní. Kódà Abu Sufyan jẹ́ kí ànáǹsì tó kó gbọ́, man dakhala dara Abu Sufyan fahuwa aminun. Abu Sufyan lọ́tá mi tó le jù nílùú yìí. Ẹni ọba sá nínú ẹ̀yin tẹ́ ìgbà Islam tẹ́ jẹ́ kèfèrí, tó bá lọ sá wọlé ọ̀tá mi tó burú jù, fahuwa aminun, ó ń tọ̀hún bọ́ lọ́wọ́ mi, mi tó bẹ́ẹ̀ mi ní fìyà jẹ mọ́. Ọ̀tá mi ẹlẹ́ẹ̀kejì tó pa àwọn èèyàn mi tó sì jẹ́ olórí nílùú yìí, ẹni ọba sá nínú yín tó lọ sá di, màá yọ̀ọ̀dá rẹ̀ láyé àtọ̀run. Ẹ wo ọgbẹ́ tí ànábì lò. Gbogbo àwọn kèfèrí wa kóra wọn jọ pé ha, ṣẹ́gbọ́n tí ànábì wí, bá a ṣe bá jagun tó yìí, agbára wa dọ́wọ́ ẹ̀kọ́ wa sí lò. Ó wá lẹ́ni tó bá kó wọlé wa, ó ń tọ̀hún dẹni ìfọ̀kànbalẹ̀. Ní gbogbo èèyàn bá ń pọ́n wálé. Látòní lọ àwa di mùsùlùmí o. Ẹjẹ́ apáńtàǹsì ti ká lọ ọba eléyìí ní làákàyè, eléyìí ní làákàyè. Wọ́n tò lọ wájú ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Lẹ́yìn yẹn ni ọdún wáfúdù wá dé, táwọn èèyàn ń dà wá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ wá gba Islam. Òun ló bí idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwajan.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا
Tó bá di ìgbà tí àránṣẹ́ ọlọ́pàá dé, àwọn èèyàn máa rọ́ wá nú ẹ̀sìn in groups, in groups ni wọ́n máa wá gba Islam.
فسبح بحمد ربك.
Láyé ìjọ́un, ẹ wọ kódà wáàsí tí mò ń ṣe yìí, pákéjì kan làwọn bàbá wa fún un tó fi dùn ún gbọ́. Mo wà níbi bẹ́ẹ̀dẹ̀ bàbá wa láàfin Ọ̀yọ́ lẹ́nìí, bàbá wa Abdulhakeem Ọ̀wọ́adé Ẹlẹ́wọ̀ Ẹ̀tù. Wọ́n pe ìmáàmù Ọ̀fà, bá ń ṣe kábíyèsí fáláàfin.
Kábíyèsí.
Wọ́n pe ìmáàmù Ọ̀fà kan wá sí wá sí mbẹ̀.
Kábíyèsí o.
Ṣé kò sí ẹni tó lè sọ̀rọ̀ nínú àwọn pásítọ̀ ni? Ṣé kò sí ẹni tó lè sọ̀rọ̀ nínú àwọn oníṣẹ̀ṣe ni? Ọ̀nà kan làwọn bàbá wa ti bíldì fáwọn àfáà látẹ̀yìnwá. Bí Lárúbáwá ṣe ń ṣe wá àsìkò làwọn ń ṣe yìí o. Lárúbáwá ìdáwákà o, Haúsá gan ìdáwákà. Àwọn bàbá wa ní fún wa sílẹ̀ Yorùbá ní packaging tí ò ní bí ẹnìkan nú. Bọ́ ọ bá ń bínú sí wọn gan, díwé bí wọ́n ṣe ń ṣe wá sí yọ ọmọ lọ tẹ̀ẹ́n tí ọmọ dùn mọ́ ọ. Kódà ká máa ṣe wá sí, ká máa lohùn bí ìgbà tá à ń kọrin. Lárúbáwá ìṣe, Haúsá ìṣe, àwa Yorùbá la máa ń ṣe. Ẹ wo gbọ́n tí mo kà lọ́lẹ́ẹ̀kan yẹn, bí kí n sọ pé ìdá bátìrì yahoo kàfà gìtẹ̀ ní mú wa, bọ́lọ́mbá ní kọ́lá rẹ̀ ó dé tètè ló dáadáa. Ẹ̀rí pé ó ti wá lóhùn orin pákéjì ni. Wọ́n fi wọ́ oníṣẹ̀ṣe mọ́ra, wọ́n fi wọ́ Kírísítẹ́nì mọ́ra. Islam wa ń pọ̀ sí ojoojúmọ́. Àwa wá dé aláwa la gbọ́n jù, á jẹ́ fọ́ gbogbo ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe wọn àyí bá mùsùlùmí jà báyìí tẹ́lẹ̀. Kírísítẹ́nì ò mú mùsùlùmí lọ́tà báyìí tẹ́lẹ̀. Àwa náà ní ẹnu ti pọ̀ jù, á dẹ̀ nírinṣẹ́ ìjà ọ̀hún. Ire lẹ́sàn, ìkà náà lẹ́sàn.
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn.
Ìkálẹ̀sán
Èyí tó bá lè ṣe nínú méjèèjì. Ẹ̀san á ké àdá lórí ọmọ.
ẹ̀san
President Tinubu ó approve aeroplane àbí kí ni ẹ ti ń pè mí mọ orúkọ mini stadium fún bàbá Kenan ní Ọ̀tà. Sẹ́ẹ̀rí kí àwọn Kírísítẹ́nì ọ̀jáde kan máa pariwo pé yes, àti ní báyìí lóòótọ́ àwa mùsùlùmí látakò nítorí for security reason, but ká ní mùsùlùmí ni wọ́n nírú kínní yẹn. Ẹ̀yin àfáàtẹ̀ǹbẹ̀ láyé òde òní, ẹ̀ mọ̀ ti fọ́n jáde, ẹ̀ fọ́n jáde débi pé àtọ́níṣẹ̀ṣe àti Kírísítẹ́nì wọ́n wà against gbogbo ẹ̀ máa lọ́wọ́. Wọ́n ò rí pa àwọn fàjà ni. A lè mẹ́nu mọ́, a smart enough, a ní maturity, a mọ̀ bá ṣe lè perfect òṣèlú ayé.
Àwọn ìlú kan bẹ tó jẹ́ pé ẹbọ ọbẹ̀ gbóná tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ bí ìgbà náà là ń sánmọ̀ ni. Ọgbọ́n kan náà bàbá fi pákéjì ẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Wọ́n sọ̀rọ̀ ẹ oníṣẹ̀ṣe, wọ́n sọ̀rọ̀ ẹ Kírísítẹ́nì, wọ́n dẹ̀ ń dọ́gbọ́n gbà àwọn nǹkan tí wọ́n nílò ní pẹ̀lú ìfẹ́ làwọn náà ń sọ̀rọ̀ ẹ̀ ń dà rẹ̀. Àmọ́ ń gbẹ̀yìn dé ta ẹlẹ́yin lẹ dáná ẹ̀yin lẹ dá àlìjánnà sẹ́rí bí tá à ń bá a lọ báyìí ló ń jẹ́ kán máa wá. Kódà sí àwọn ọmọ bàbá wa Àwùjalẹ̀ òní fẹ́ máa wò pé kí ló ń ṣẹlẹ̀ yìí báyìí pẹ̀lú èpè tán ṣẹ́ fún bàbá wọn yìí. Instead tá a fi wá calm down pé a ti win, kọ́ọ̀pù ń bẹ lọ́wọ́ wa, àwa la win, àwa la ní victory yẹn, ká calm down, àwa náà tó wá bú wọn padà. Haba haba harbun khudatun, ète lógun jíjà kì í sáriwo. Bàbá wa Àwùjalẹ̀ ẹlẹ́jẹ̀bú tí wọ́n lọ, Ọlọ́run kó bá ní yọ́nú sábọ̀ wọn.
Àmín.
Ọgbọ́n kan ni wọ́n dá tí wọn ò sọ kínní yẹn dìjà kán pé gbogbo oníṣẹ̀ṣe pé ẹ gbọ́ ó, àwọn ò ní no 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 njọ́ bá kú no ẹ̀sìn tí wọ́n gbà bẹ́ẹ̀ rárá. Wọ́n smart, wọ́n gbé kínní yẹn lọ house lákọ̀ọ́kọ́. Nígbà Gbẹ́ngà Daniel ní bẹ́ẹ̀ wọ́n rí ṣe, nígbà Mọ́sùn wọ́n rí ṣe, nígbà eléyìí tí ń bẹ́ẹ̀ yìí dé wọ́n rọ́wọ́ tìbọ̀, wọ́n rí kínní yẹn ṣe. Wọ́n dẹ̀ pé gbogbo àwọn yòókù náà pé ẹ wá o, ẹ wá sọ èròǹgbà yín lórí ẹ̀ nílé ìgbìmọ̀ asòfin. At the end of the day wọ́n win. Bàbá yẹn win ní kinní yẹn, kò ṣe fáàrí kọ̀ pariwo síta, ó kíìpù ẹ̀ sápò ẹ̀ ni. Ó wá ń retí pé kó jẹ́ àpèjúwe fún àwọn míì tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń bẹ nípò ọba, káwọn náà lò smartly bóun ṣe lò. Àmọ́ pẹ̀lú wàhálà tẹ̀ dálẹ̀ yìí, ṣé wọ́n jẹ́ kẹ́lòmíì ò tó rí lò mọ́ báyìí? Ṣé dandan ni ká ẹ jagun ni? Ṣé dandan ni ká ẹ fa wàhálà ni? Ṣé dandan ni ìjọ ẹ ti ń pariwo ẹ sọ àṣeyọrí tá a ní nílẹ̀ Yorùbá? Gbogbo wa lẹ ti sọ̀dọ̀ tara wa. Àwa mùsùlùmí kan unite, ọ̀tá náà bára wa sí níbi eléyìí ọ̀dà yọ wọ̀nà, tọ̀hún ọ̀dà yọ wọ̀nà. Ṣé ń sọ fún yín pé gbogbo ẹni tí ń bẹ ní Mọ́kà ní Islam wọn perfect ni? Ń bẹ ní ọmọ Mọ́kà tó jẹ́ pé ìwà tí ń wù burú ju tàwa mùsùlùmí ilẹ̀ Yorùbá lọ. À ń fira wa ṣẹ̀sín, à ń parọ́ mọ́ra wa. Mo sọ fẹ́ lu Ọlọ́run kan náà, àwọn tán bá dá sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìpè à ẹni tó sọ wípé obìnrin mẹ́wàá kan wá bá òun lé, kí ló dé tá ẹ̀ lo ṣẹ̀ríà lórí ẹ̀? Kẹ́ ẹ kó bílálà jáde bí ṣẹ̀ríà ṣe ní kẹ́ ẹ ṣe pé ẹlẹ́rìí dà, bọ́ọ̀ bá ti rẹ́lẹ́rìí ọjà ẹ̀ ti bílálà. Àfọgbọ́n ṣe nǹkan mọ́ mi nìkan lò ó, èmi kan fi sọ̀rọ̀ ni. Àfi ọgbọ́n ṣe nǹkan, ariwo wa ti pọ̀ jù. Kò ń ṣe ìgbà tá a bá tó àtáàkì mo kìlọ̀ nígbà yẹn, gbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀ ló sọ mí dọ̀tá àwọn kan. Pé Quran ti wọ́ọ̀nù yín pé ẹ má bú ẹ̀sìn wọn, tẹ́ ẹ bá bú ẹ̀sìn wọn, wọ́n ń bọ̀ wá yẹ̀yẹ́ Ọlọ́run. Ẹ̀yin ajá náà sísun ni wala tasubu alladhina yad'una min dunillah. Ẹ gbọ́dọ̀ bú àwọn tí wọ́n ń pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Allah.
فتسوقوا الله عدوا بغير علم.
Àwọn padà wá bú Allah, wọ́n yẹ̀yẹ́ Allah. Ebe ẹ̀bú tẹ́ bú wọn ń ló gbé èrè ọlọ́wọ́ kan jáde tẹ́ ń parọ́, èrè Mesopotamia tẹ́ ń parọ́ pèrè Allah ni. Ẹ ti gbàgbé ni ọjọ́ wo la tó fẹ́ mature? Àwa gan ọ̀rẹ́ láàrin ara wa. Salafi ò trust, wọ́n ti tún pín méjì, wọ́n láwọn kan ní Salafi 1990, wọ́n láwọn kan ní Alùsùnà. Mélòó gbogbo wa tá ń pera wa? Haba kíní kan ò ṣe dá Ahmadiyya, wọn ní Ìsìláàmù, tẹ̀bùlíìgì wọ́n wọná, àwọn násífàtì iná ni ìyàwó ìyàwó ní à ń kọ́ kiri kọ̀ríìbù. Nígbà àfẹnubá gbogbo ẹ̀tàn tí gbogbo ẹ̀fẹ́ túká tán báyìí sójú wa ọ̀já báyìí, ṣé gbogbo wa láfi ṣẹ̀ṣẹ̀ bákan náà ni? Ẹ mọ̀ yí pé àpèjúwe gbogbo tí ń bẹ lọ́dọ̀ wa ní bẹ́lẹ̀ Lárúbáwá náà wọ́n mánéjì wọn ni. Ṣé Saudi ò mọ̀ yí pé ẹlòmíì wá ṣe ájì tí wọ́n ń rí àpẹẹrẹ lára rẹ̀ pé Islam eléyìí ò pé wá ìtàn aláwọ̀ rẹ̀ kọ́wọ́ Kaaba? Ẹ mọ̀ implication population nínú Islam ni. Anabi multiplication population ń ló fi jagun amọ̀lẹ̀ fàtẹ́yì láì gbébọn ẹyọ kan, láì yọ idà ẹyọ kan. Ọ̀pọ̀ èèyàn tí wọ́n rí làwọn èèyàn rọ́ padà. Àwa gangan jọ̀wọ́ la tó fẹ́ bára wa ṣọ̀rẹ́? A bára wa ṣọ̀rẹ́ lábẹ́lé, àtúndọ̀tá àwọn tó kù. Ud'u ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana.
والموعظة حسنة.
Ọlọ́run ní ká lo nọ́mbà 6 wa, ẹ lo wisdom, ẹ lo wisdom láti pe àwọn èèyàn. Ńgbà sọdariwo nísìn ọ̀rọ̀ bàbá wa Àwùjalẹ̀, ọba mélòó ni ó tán láyà ilé yìí mọ́? Àwọn kan sì ti inú àwọn kan dùn pé yes, Ọ̀nà lélẹ́yìí fáwọn instead tá a kà sára, tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí plan pé àṣeyọrí tá a ní yìí, bó ni ò ṣe ní bọ́, bó la ṣe dọ́gbọ́n sí lábẹ́nú, tá a ṣe lọ́tún, tá a ṣe lọ́sì, tí gbogbo àyókù náà wá encourage láì ní pariwo, láì ní bú ẹlẹ́sìn kan. Bẹ́lẹ́sìn kan gan bá tiẹ̀ jáde tó ní kíní kan, ọ̀rẹ́ mi ṣe sùúrù náà, àwa bí kankan náà jọ ni wá, ibi Ọlọ́run kádàrá bó wọn ó ṣe lọ́nu, ẹ̀yin náà máa lámòójú kú ò náà, ìbá náà ṣàmójú kú báyìí, ìbá náà ṣàmójú kú báyìí. Bẹ́ẹ̀ bá sọ ní tìfẹ́ wọn lè gbà lọ́wọ́ yín. Àmì pè níran ẹ̀yìn ẹ̀ ń gbé àwa mùsùlùmí gan ṣépè ká tó wá sáwọn tí wọ́n ṣe ẹlẹ́sìn Islam. Bàbá dẹ̀ sọ̀rọ̀ títí, ẹni akéwùgbà pásítọ̀ ni, ẹni àgbà mùnáfìkì ni, ẹni àfọ́ òní unity sọnù ni, òní humanity sọnù. Kí la fẹ́ bára wa jà fún? Ta ni kọ́kọ́rọ́ àlìjánnà ń bẹ lọ́wọ́ ẹ̀? Ta ló ti ṣú ọ̀pọ̀ wọn wà àlìjánnà nù gbogbo wa? Nígbà tó gun ò sí, kí ló dé tá à ń wá ogun? Nígbà tí ò sí jà, kí ló dé tá à ń wá ìjà? À ń takù kírísítẹ́nì, à ń takù traditionalist. Táwọn yẹn bá wá dá padà, ẹ mọ̀ wá pé àfọ̀ ní humanity sọnù sọ̀sọ̀ kò rí tẹ́lẹ̀ ìwí. Nígbà kìlọ̀ fún yín sẹ́ gbọ́ ni ìrìn àjò tí àwa kan rìn láyé, mo máa ń dúpẹ́ fọlọ́run pé mo ń fi wáàsí mi jọ díẹ̀díẹ̀ lára bàbá Mudiru Markaz. Àwọn wáàsí ọ̀làjú ayé tó jẹ́ pé tẹ́ ẹ bá dé haram lẹ́nìí, tí wọ́n bá ń ṣe khutba jímọ̀ tàbí khutba ọdún, ẹ máa rí ọ̀làjú tẹkinọlọ́jì, ẹ máa rí nínú gbogbo nǹkan tó ń ṣe. Tiwa ò rí bẹ́ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe ìsìláàmù láyé ànábì la fẹ́ ká continue. Á tẹ̀lé lànà yẹn bẹ̀ táwọn nǹkan kọ̀ọ̀kan tá a fi lè achieve result. I need the result tó ju ariwo lọ. Ire lẹ́sàn, ìkà náà
Ó lẹ́sàn, ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn.
Èyí tó bá lè ṣe nínú méjèèjì,
ẹ̀san àké àdá lórí ọmọ.
Nígbà tí Harun Rasheed tó fẹ́ jáde láyé, mo padà síbi mo ti bẹ̀rẹ̀. Gbogbo ọlọ́lá ayé yọmọ tánjọ́ kan, oníyẹ ayé ẹrù jọ́njọ́ kan, àfa ayé, pásítọ̀ ayé, babaláwo ayé, ẹrù jọ́nwájú Ọlọ́run. Bó lẹ̀sẹ̀ sáyé táyé fi bàjẹ́. Harun Rasheed, pírẹsidẹ́ǹtì mùsùlùmí ni, olówó ni, ọlọ́lá ni. Àìsàn wa dé, ọwọ́ àfurapá àìsàn kú lélẹ́yìí. Ọwọ́ àtẹ kẹjẹkẹjẹkẹjẹ, ó ní ká kó gbogbo góòlì tóun ní jáde. Ó wo gbogbo ẹ̀, ó mójú kúrò. Ó ní ká kó gbogbo ẹ̀sìn jáde, ó wo gbogbo ẹ̀, ó mójú kúrò. Ó ní gbogbo ẹrú ńkọ́, wọ́n kó gbogbo ẹ̀ jáde, ó wò ó, ó mójú kúrò. Ó láwọn ilé tí mo kọ́, ẹ̀ kà sí mi létí, wọ́n ka gbogbo ẹ̀. Ilé kan bẹ́ẹ̀ ń bí báyìí, ilé kan bẹ́ẹ̀ ń bí báyìí, ó wo gbogbo ẹ̀. Ó wá ní kán mú òun lọ síbi tí wọ́n ń sìnkú sí. Wọ́n wá mú débẹ̀. Ó ní sàárè tòun tẹ́ ẹgbẹ́ díjọ́ tóun ó kú dà, wọ́n lò nù. Ó wá wo sàárè náà títí, ló wá tẹ́wọ́ sókè. Ya man la yazulu mulka, irham man qad zala mulka. Ọlọ́run o, mo pèrè tí ọlá rẹ ò ní tán, tọ́lá rẹ ò ní yẹ̀.
ارحم من قد زل ملكه.
Ṣàánú ẹni tí ọlá ọwọ́ tiẹ̀ ti fẹ́ bọ́ báyìí. Ọba tọ́lá rẹ ò ní yẹ̀ tí ò ní tán, ṣàánú ẹnìkan tọ́lá rẹ ti fẹ́ bọ́ báyìí, tọ́lá rẹ ti fẹ́ tán báyìí.
يا من لا يزول ملكه،
Ọwọ́ abu ẹkún.
ارحم من قد زل ملكه.
Mọ̀líkà o.
Ó sun ẹkún yẹn títí irùngbọ̀n rẹ̀ fi tutù. Wọ́n wá mú padà sílé. Ẹkún yẹn náà ló sun káyìn tó fi jáde láyé. Àwọn tó bẹ̀rù Ọlọ́run, kí làwa ṣe fọ́lọ́run tọkàn wá fi le kókókó bíi tìǹàkí báyìí? Ọmọ akéwùgbẹ̀rù wí tó,
Ó wí tó.
mo ní kí ẹ má ṣèkà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwùgbẹ̀rù wí tó, mo ní kí ẹ má ṣèkà, nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ó wí tó. Má ṣe kà. Ẹ̀dá ẹ ṣe.